Ẹ káàsán o, ẹ káàsán o, mo kí gbogbo ilé. A kú ọdún o. Èyí tó ń bọ̀ kò ní bá wa nínú sàárè, kò ní bèmi àti ẹlọ́gbà ẹ̀wọ̀n. Lágbára Ọlọ́run, ọdún tó ń bọ̀ á bá wa ní ààyè tó dára níbi tí Ọlọ́run fẹ́ fún wa. Mi ò ní parọ́ fún yín, ọkàn mi wúwo. Ẹ̀yin ènìyàn, mi ò ní parọ́ fún yín. Bí ọkàn ti yín lẹ́yìn tẹ́ fẹ́ àlàáfíà nílẹ̀ Yorùbá nítòótọ́, bí ọkàn ti ń ṣe rí lọ́wọ́lọ́wọ́, bẹ́ẹ̀ lọ́kàn tèmi náà rí. Kí ló ń tó fa ọ̀rọ̀ yìí? Nǹkan kékeré kan ló fà á. Ṣe rí topic tí mo ṣe yẹn? Ṣe rí topic tí mo ṣe yẹn? I smell a foul play. Smelling a foul play. I will love to implore all Yoruba activists to pause for a while. Mi ò ní kí àwọn tó máa ń ṣini gbọ́, mi ò ní kí wọ́n lọ bẹ̀bẹ̀ kúbẹ̀ o. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ understand nǹkan tí mo sọ o. Ẹ káàbọ̀ sáré wa, Aunty Bọ́lá Ahmed. Ẹ jọ, ẹ lè bá mi share kínní yẹn, ẹ lè bá mi gbé wọ yàrá lẹ́yìn pé mo tiẹ̀ ti ti yàrá ọ̀hún pa. Mo fẹ́ implore gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ akínkanjú nínú ìrìn àjò ọmọ Yorùbá yìí wípé kẹ́ yára yín lọ́gbọ́n níbi tọ́rọ̀ dé yìí. Mo ṣàkíyèsí wípé àwọn kan wà, wọ́n fẹ́ kí ẹ̀jẹ̀ àwọn ènìyàn ta sílẹ̀, wọ́n fẹ́ kí ẹ̀jẹ̀ àwọn ènìyàn ta sílẹ̀. To pause for a while. Ẹ bá mi sílẹ̀. Wọ́n fẹ́ kí ẹ̀jẹ̀ àwọn ènìyàn ta sílẹ̀, so tó bá ṣe mass destruction wọn yẹn, wọ́n á wá hold bàbá Ìgbòho, wọ́n wá hold wọn ransom. Ẹ jẹ́ ká ti bìṣáná kí èso ògùn. Kò tí ì tó àsìkò tí mo fẹ́ jáde o, kò ì tásìkò ọ̀rọ̀. Mo ti ń sọ kinní kan sìn more than a year. Mo ní ibi mélòó ni bàbá mi, bàbá wa Chief Sunday Igboho, ìlú mélòó ni àwọn nìkan fẹ́ capture lẹ́ẹ̀kan? Kò sẹ́ni tó tì í dáhùn question yẹn. Ìlú mélòó ni bàbá Májàsọ́lá, ìlú mélòó ni àwọn nìkan lè capture lẹ́ẹ̀kan? Mi ò tí ì rẹ́ni dá mi lóhùn. Ìdí tí mo fi ń béèrè ni wípé ohun tó bá fẹ́ mú ká sọ wípé a fẹ́ ṣe successful declaration or successful actualization of a new nation, gbogbo state ló gbọ́dọ̀ jáde lẹ́ẹ̀kan ṣo. Ṣé kí n repeat ẹ̀? Tó bá jẹ́ pé lótìtọ́, torí ẹ̀yin tẹ́ ń pariwo, ẹ bọ́ síta, ẹ lọ pariwo, ẹ lọ ké fọ́ba, ẹ lọ ké fún jòyè. Ẹ rí pàwọn èèyàn ti bọ́ síta, wọ́n ti ké fọ́ba, wọ́n ti ké fún jòyè, ṣùgbọ́n ẹ yé fẹ̀mí àwọn èèyàn wéwu mọ́. Tẹ́ bá ló yá lé ní àwọn tó ready, wọn kì í ṣe, ẹ bá jẹ́ kí n exaggerate, àwọn kan ní 1 million, èmi ò gbà pé 1 million, but ó kéré jù, àwọn tó ready wọ́n lé ní 100,000. Ẹ wo sample Ọ̀yọ́ program tí wọ́n lọ parí lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ wo sample ẹ̀. Tẹ́ bá sọ pé ó yá lé ní, ó kéré jù, ẹ máa rí nothing less than 100,000 Yorùbás tó máa swing into action. Gẹ́gẹ́ bí research, nǹkan tí mo rí ni mò ń sọ o.
But ǹjẹ́ mọ̀ wípé àwọn ẹ̀dá kan ti ń fi àbòsí, wọ́n ti fi ń rìnrìn àjò yìí? Adúpẹ́ pa gbàdúrà títí tọ́lọ́run fi fi àṣírí hàn wá lórí ìrìn àjò yìí. Ọ̀rọ̀ pọ̀ tí a ò bá sọ, but ẹ jẹ́ kí n yín wa nígbẹ́rẹ́ pàkọ́ díẹ̀díẹ̀. Ṣé mọ̀ pé à ń pariwo wípé December, December, December? Ẹ má jẹ́ kí n tàn yín, ẹ jẹ́ kí mi sòótọ́ fún yín, torí irọ́ ti pọ̀ jù, exaggeration, nǹkan tí ò lè ṣẹlẹ̀, ó ti pọ̀ jù nínú struggle yìí. Ṣe rí, ẹ má bú màmá Onítìrí, ẹ má dẹ̀ bú bàbá Sunday Igboho tí wọn ò bá gba Yorùbá Nation ní ọdún yìí. Mo ti sọ fún yín tẹ́lẹ̀, ẹ ọ̀pọ̀lọpọ̀ ni ò kí ń fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Ìdí tí mo fi ṣe fẹ́ employ àwọn tó bá jẹ́ Yorùbá activist pé kọ́ ní sùúrù, nǹkan tí mo fi ń bẹ̀ wọ́n tẹ́lẹ̀ yẹn, mò ń sọ nísìnyí authoritatively pé kò bá dáa kẹ́ ẹ ní sùúrù. Àwọn tó bá láwọn fẹ́ dìbò yìí, ẹ fi wọ́n sílẹ̀ pẹ̀lú ìdìbò wọn. Èmi mú ìmọ̀ràn wá ni. Ẹ rí pé mi ò lọ́gun, mi ò fẹ́jú, èmi ò wá bú governor kan àbẹ́nìkan. Ìwọ tó bá ń bú governor, ìwọ tó bá ń bú ọba pọ̀ ṣe dáadáa, èwo ni wọ́n ti ṣe rí? Ṣé wọ́n ti dépò ọba rí ni àbó dépò governor rí? Àìtí ìdépò ọba, àìtí ìdépò governor, ṣe báwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ tí wọ́n fi lé àwọn èèyàn wa lọ́wọ́ láàrin ara wa, ṣe bá a rí nǹkan tó bí àwọn nǹkan pẹ́. Àǹtí, ẹ bá wa ṣe blogger, àǹtí, ẹ bá wa ṣe presentation, bàbá, ẹ bá wa ṣe igbá, ẹ bá wa bójútó owó, ẹ màmá, ẹ bá wa bójútó ẹgbẹ́. Aṣáàrí bẹ́ ṣe administrate everything. Tá a bá ṣe àkáǹtì míì, ẹgbẹ́ á tú. Èmi ń fi gbogbo ẹnu sọ o wípé Yorùbá máa dúró, ṣùgbọ́n kì í ṣerú sáà tá a wà yìí. Kì í ṣerú sáà tá ẹ má jẹ́ ntàn yìí. Mẹ́nìkan bá jáde ń sìn pé òun wọ́rí ọ̀kan, òun jagunjagun kan tí ò fọpọlọ sí, tí ò jẹ́ kí Ọlọ́run darí òun wò, you are on your own. Ẹ jẹ́ ká kọ́gbọ́n. Ẹ ní sùúrù náà. Ẹ jẹ́ ká kọ́gbọ́n lára. Ẹ fún mi ní 10 minutes or 15 minutes, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká kọ́gbọ́n lára àwọn nǹkan kan tó ti ṣẹlẹ̀. Mo wà níbì kan pẹ̀lú àwọn akíkanjú ọmọ Yorùbá kan ní àná, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọkún. Mo wá ní kí ló dé tẹ̀ ń sọkún? Wọ́n láwọn ò sọkún torí wípé Yorùbá Nation kò ní ṣeé ṣe. Wọ́n láwọn mọ̀ pé Yorùbá Nation ti ṣeé ṣe. Ta ló ń béèrè nọ́mbà mi? Balógun Olúwakẹ́mi Adébáyọ̀, nọ́mbà mi. Àǹtí Bọ́lá, ẹ bá mi type nọ́mbà mi síta fún wọn. Wọ́n ní àwọn ò sọkún torí pé Yorùbá Nation fẹ́ fail. Wọ́n láwọn mọ̀ pé kò lè fail, gẹ́gẹ́ bí ohun tí gbogbo àdìjọ mọ̀ ń bẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ṣá, àwọn ń sọkún torí àwọn akíkanjú, àwọn innocent warriors, innocent ọmọ Yorùbá tí wọ́n ń ṣòfò ẹ̀mí nígbà tí ò yẹ. Ṣẹ́rípọ̀rọ̀ yẹn lágbára. Mo wá ń béèrè nọ́mbà mi lọ́ọ́ fún yín yẹn wá, àǹtí Kẹ́mi Balógun. Mo wá ń béèrè pé kí ni nǹkan tí ẹ sọ, kí lẹ̀ ń fà? Sorry. Wọ́n jẹ́ kó yé mi pé kí n wo àáfàá tí ó kú nífọ̀ yẹn, gbogbo nǹkan tá àáfàá yẹn ní, pé àáfàá yẹn ò gbàgbọ́ wípé Yorùbá Nation kò ní ṣojú òun. Ẹ jọ̀ọ́, ẹ yá mi létí, ẹ súnmọ́ bí, ẹ má jẹ́ ká tanra wa jẹ mọ́, ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. Mi ò fẹ́ kí àwọn èèyàn, àwọn tó ti develop hypertension lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, mo fẹ́ kẹ́ lọ gbàgbára lẹ̀. Ó máa ṣẹlẹ̀ tó máa ya gbogbo yín lẹ́nu, ṣùgbọ́n kì í ṣọ̀nà táwọn èèyàn wá ń gbà yìí o. Ọ̀nà ọ̀rọ̀, ọ̀nà kàrámọ̀. Ẹ jẹ́ ń pariwo, ẹ jẹ́ ń bú governor. Àwọn tó ń bú governor yìí, tó ń bú ọba, tó ń bú jòyè yìí, Wọn ò lè wá sí, wọn ò lè, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ò lè rìn kọ́yan fanda o. Scammer packaging lọ́pọ̀lọpọ̀ wọn fi ń rìn o. Àwọn gangan dẹ̀ ni wọ́n ń fa wàhálà yìí sí ọrùn àwọn tí wọ́n lọ ń arrest yẹn. Ṣé bíbẹ́ orí ni oògùn orí fífọ́ ni? Èmi ò ní parọ́ fún yín. Àwọn ọ̀dájú èèyàn kan wà láàrin àwọn agitator, àwọn ọ̀dájú ènìyàn kan wà láàrin àwọn presenter wa, àwọn ọ̀dájú ènìyàn kan wà láàrin àwọn tó jẹ́ màmá, tó jẹ́ bàbá fún wa lórí struggle yìí, tí wọ́n mọ òótọ́, tí wọ́n ò dẹ̀ sọ, tí wọ́n dẹ̀ ń fool àwọn èèyàn, táwọn èèyàn dẹ̀ ń ṣe rádaràda kiri títì. Ẹnìkan sọ̀rọ̀ nísìnyí, ó ní, "What are you saying, prophet? They should allow the vote to commence before reclaiming. That is renewal of amalgamation. Government will just kill the warriors and charge them for treasonable felony." Ok, ṣé wọn ò tí máa kill wọn báyìí? Ṣé gbọ́ pé wọ́n tún lọ mú ẹnìkan ní Kogi? Ẹni tí ẹ jẹ́ ká kúkú bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn báyìí. Ẹni tí wọ́n lọ mú ní Kogi yẹn, ó dẹni mélòó tó ti dìde fún? Ẹ yé jẹ́ àtọ́ra wa jẹ, ẹ yé jẹ́ àtọ́ra wa jẹ. Kí ló ń treasonable? Kí ló ń treasonable? Why tá ń tọ́ra wa jẹ náà? Wọ́n dìbò, wọn ò dìbò, Olúwa ló ṣèlérí lórí ọ̀rọ̀ Yorùbá pé òun fẹ́ fi Yorùbá lọ́kàn balẹ̀, but àwọn kan ti wọnú ẹ̀, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní fi ṣe scam. Àwọn kan ti wọnú ẹ̀, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní fi commit atrocities, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi commit scandal, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní fi dáràn sọ́run àwa ọmọ Yorùbá. Tí gbogbo wa bá dákẹ́, tá a bá sọ̀rọ̀ lé ní, wàhálà máa ṣẹlẹ̀ lọ́la náà. Wàhálà ti wà already, wàhálà ti wà already. Ẹ yé jẹ́ àtànra wa jẹ. Ẹni mélòó láàrin àwọn agitator lórin kó yan fadantiti? Ẹni mélòó láàrin sọ̀rọ̀sọ̀rọ̀ ló lè rìn tó yan fadantiti? Wọ́n tún ti lọ gbé ẹnìkan ní Kogi. Ètò tiẹ̀ máa ń bí èmi inú jù ni pé tó bá ti gbéyàn, àákàn pariwo pariwo, wọ́n tún ti gbé lágbájá o, wọ́n ti gbé tàmẹ̀dó, ó parí. Tí ò bá kí ń ṣe pọ́lọ́run tó wà lẹ́yìn Saheed ọmọ bọ̀tá, tó bá pé wọ́n pa bọ̀dá ẹ̀ ń jọ yẹn, kí ni a fẹ́ máa sọ ń sìn? Ẹ wo ibi tọ́rọ̀ dé yìí. Ẹni tó bá mọ̀ pé òótọ́ lòun sọ lórí ọ̀rọ̀ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní sọ àwọn òótọ́ yẹn, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sókè, ẹ jẹ́ kó mọ ibi tá a dúró. Ẹni tó bá fẹ́ ṣe Yorùbá Nation, mo sọ pé ọ̀nà mẹ́ta ló pín sí. Ẹni tó bá fẹ́ ṣe òótọ́ nínú Yorùbá Nation yìí, kò ní búyàn, kò ní bú ọba, kò ní bú jòyè. Bí ara ń ta ẹ́ jù bẹ́ẹ̀ lọ, wàá máa wá solution bára ò ṣe ní ta ẹ́ mọ́, bára ò ṣe ní tọ́ àwọn èèyàn ẹ mọ́ ni. Kò ń ṣe wípé kó o tún máa dá wàhálà sílẹ̀ sọ́run ṣe Sunday Igboho. Àáfà ǹjọ́ òṣèlú àáfà kan kú ní nífọ̀, tí ò bá kí ń ṣe pé Ọlọ́run tó wà nípa tiwa, ọ̀pọ̀lọpọ̀ àwọn rálì tá a ti lọ ṣe, ẹ mọ̀ wá àjálù tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni. Ẹni mélòó la rí? Èmi ò ní parọ́ fún yín, ìlérí Olúwa wà lórí ọ̀rọ̀ Yorùbá, ṣùgbọ́n láti ìgbà tí àwọn bàbá Akíntóyè tí wọ́n ti lọ gbé ọ̀rọ̀ Yorùbá lọ bá wọn, àwọn tó lọ dífá Yorùbá Nation, láti ìgbà tó ti gbọ́ pé Yorùbá máa dúró, Yorùbá máa lọ pẹ̀lú àlàáfíà, láti ìgbà tí wọ́n lọ gbọ́, mo ṣe ń gbọ́rọ̀ èkó tí ìjọsẹ̀ kan lọ o. Láti ìgbà tí wọ́n ti gba mẹ́sẹ̀gì yẹn, gbogbo ìtọ̀sẹ̀ tó yẹ kí wọ́n tọ̀, wọn ò tọ́. Gbogbo ìgbésẹ̀ tó yẹ kí wọ́n ṣe, wọn ò ṣe é. Òun ló jẹ́ kí gbogbo ẹ̀ máa dojúrú báyìí. Òótọ́ tó dẹ̀ wá ń bẹ̀ ni wípé a ní láti tètè ṣe àwọn àtúnṣe kan. Ọ̀rọ̀ Yorùbá Nation ó ti kúrò ní pé ká kàn máa pariwo, ká kàn máa parọ́ mọ́yàn. Ẹ wo ẹni Christmas nísìn, èmi ò lè ṣe Christmas torí mi ò mọ kókó Christmas tí mo fẹ́ máa ṣe nígbà tí ilẹ̀ bàbá mi tó wà nínú àdánwò ńlá, ó wà nínú ewu ńlá. Ẹ wo ẹ̀yin tẹ́ ẹ pariwo wípé 2022 tí mo sọ̀rọ̀ wípé ẹjọ́ dìbò tó wá fẹ́ dìbò, Olúwa lòun fẹ́ ṣiṣẹ́.
Lẹ́yìn ìdìbò, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ alágbára tẹ̀ ń wò bí ọ̀tá Yorùbá, ó máa dìde, ó dẹ̀ máa jà fún ilẹ̀ Yorùbá, ó máa jà fún Yorùbá nation. Gbogbo ẹ̀yin tẹ́ ní kí n panu mọ́, kí n gbẹ́nu sọ̀hún, tẹ́ ní kí n yé sọ bẹ́ẹ̀, ẹ tètè bọ́ta báyìí o. Ẹ tètè bọ́ta kẹ́ wá sọ wípé ẹ̀yin tẹ́ sọ pé 2022 ló máa wáyé. Mi ò ṣeré o. Ẹ tètè bọ́ síta báyìí. Ẹ̀yin tẹ́ ní pé by force by fire, we have ọjọ́ mélòó ló kù kí 2022 parí?
Ní 25.
Ó kù ọjọ́ 5 àbí 6 kí December parí. Ok, how many? Ẹ jẹ́ ká ti bìsànà kí èso oògùn náà lè máa fúlù ara wa náà. How many states ló ti ní commandant? How many states ló ti ní commandant lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí? How many states ló ní zone, ló ní local government tí secretariat Yorùbá nation ti wà ń bẹ̀? Ṣé àwọn òkú lẹ fẹ́ lọ kó pé kọ́ wá, pé kí wọ́n wá gbàkóso Yorùbá land ní 2022 ni? Ṣé wọ́n fẹ́ dé? Tẹ́ bá tiẹ̀ fẹ́ pé àwọn òkú wá gan, ṣé wọ́n fẹ́ wọlé láàrin ọ̀sẹ̀ kan ni? No, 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 let's call a spade a spade. Ẹ kàn fẹ́ kọ́ máa sọ wá lẹ́nu bí ẹni pa àmọ́ nǹkan tá à ń sọ. Ẹ kàn déédéé sọ wá lẹ́nu bí ẹni pé àmọ́ nǹkan tá à ń ṣe. Mo ní ẹ yé bú bàbá Ìgbòho, ẹ yé bú bàbá màmá Onítìrí, ẹ fi oníkàlùkù lẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tiẹ̀, ẹ̀yin náà ẹgbẹ́ tí ń ṣe. Yàtọ̀ sí bàbá Ìgbòho, ẹ má jẹ́ kí n tàn yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà tún ṣì wà tó jẹ́ warrior. Ṣé mọ̀ wípé kí bàbá Ìgbòho tó lọ sí Ìgàngán, àwọn èèyàn kan ló kọ́kọ́ lọ sí Ìgàngán tí wọ́n lọ ṣe survey. Chief Gani Adams fẹ́ sọ̀rọ̀ yìí ńgbà kan, but àwọn èèyàn pa mọ́ lẹ́nu, bàbá yẹn dákẹ́. Èmi gan mo fẹ́ bínú sí bàbá yẹn pé èwo ni bàbá yẹn tún sọ yìí, but kókó ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ sí ní jáde báyìí o. Bàbá Ìgbòho dìde pé kí ìlú òun má jìyà mọ́, wípé wàhálà ètò gẹ́, agreed, but ó ní àwọn ènìyàn kan náà tí wọ́n ti dìde before bàbá Ìgbòho, tó dẹ̀ jẹ́ pé àwọn náà rìnrìn yìí lọ́wọ́, tí a dẹ̀ gbọ́dọ̀ wá bí a ṣe máa jẹ́ kí bàbá Ìgbòho kó ṣe papọ̀ pẹ̀lú wọn, tí wọn ò tí ì dìjọ ṣe papọ̀ báyìí. Kí ló wí? Mi ò fẹ́ ká ka message àwọn olórí burúkú síta. A máa delete irú message bẹ́ẹ̀ ni. Àwọn èèyàn gidi ti sọ̀rọ̀ ń pa wa, so táwọn èèyàn wèrè bá sọ̀rọ̀, ṣe ní ká mú comment wọn, ká delete ẹ̀, ká dẹ̀ torí wọn tàbẹ́là kọ́ lọ kú sígbó, káyé wọn bàjẹ́. Ẹ má jẹ́ ká fìyẹn ba ọkàn àwọn èèyàn gidi tó ń gbọ́ wa jẹ́. Àwọn èèyàn kan wà tí ẹ gbúdọ̀ tètè ibi tá a dé. Ẹ̀yin tẹ́ ní pé ká lọ ṣe tutù, ká lọ ṣàdúrà fúnlẹ̀ Yorùbá kó lè gún régé, kó lè tùbà, kó tùṣe á ti ṣe o. Ohun tó jáde lójú Ifá ni pé àwọn èèyàn kan wà tí ẹ gbọ́dọ̀ tètè ní kíákíá kó lọ settle pẹ̀lú bàbá Ìgbòho, kó lọ ṣèpàdé pẹ̀lú bàbá Ìgbòho. Ó ṣeé ṣe kí bàbá Ìgbòho, èyí tẹ̀ ń retí kí bàbá Ìgbòho fẹ́ dé, ó fẹ́ dé lọ́la, ó fẹ́ dé, ó ṣeé ṣe kó má ti lè wá for now. Òótọ́ ni pé Ọlọ́run ṣe wọ́n ní alágbára, wọ́n lè dọ́fẹ́, wọ́n lè rìn nínú afẹ́fẹ́, wọ́n lè pèbọn, wọ́n lè gbára ògiri jáde, ṣùgbọ́n gbogbo ìyẹn ò kọ́ nǹkan tó wà nílẹ̀ báyìí o. Ohun tó wà nílẹ̀ ń sìn, àfi kẹ́ ẹ làjà pẹ̀lú bàbá wa Chief Sunday Igboho Májàsọ́lá doctor, àfi kẹ́ ẹ làjà láàrin àwọn àti àwọn èèyàn kan alágbára bíi tiwọn nílẹ̀ Yorùbá yìí, kẹ́ ẹ lè jẹ́ kí bàbá yìí rí mú mi. Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n á dìbò yìí tán, ìdìbò tẹ́ni wọn ò ní dì í, wọ́n á dì í tán, tó bá tún dì í tán, wọn ò tún ní jẹ́ kí bàbá yìí wọ Nàìjíríà. Mo fi Ọlọ́run bẹ̀ wá for now. Ìwọ tó o bá jẹ́ pé activist, ìwọ tó o bá jẹ́ activist lórí ọ̀rọ̀ Yorùbá, for now, mo fọlọ́run bẹ̀ wá, ẹ jẹ́ kí ṣe rí ọ̀rọ̀ nation. Kì í ṣe pé a máa jàbẹ́ nípa a fẹ́ lọ gba bus stop, àbá a fẹ́ lọ gba tarmac, àbá a fẹ́ lọ gba kí ló tún kí làwọn boys, àwọn onímọ́tò máa ń jà fún yẹn náà. Ẹ a fẹ́ gba chairman local government. Irọ́, wọn kì í ṣe bẹ́ẹ̀. Àgbà gáràjì, ẹ ṣe àgbà gáràjì mọ́tò. Yorùbá movement yìí, màmá Onítìrí sọ kinní kan, Wọ́n lóun ni the most peaceful movement lágbàáyé, pọ̀nà tí àwọn gbé gbà pé is the most peaceful movement accepted. But ẹ jẹ́ kí a jẹ́ kí iṣẹ́ màmá yìí yọ, ẹ jẹ́ kí a jẹ́ kí wàhálà bàbá kí tó. Àwọn ìmọ̀ràn àwọn, ẹ mọ̀ pé tí ọkùnrin èèyàn bá tiẹ̀ ti ń lọlẹ̀ nígbà míì, àwọn ọ̀rọ̀ kan wà téèyàn bá gbọ́, àwọn ọ̀rọ̀ yẹn á dẹ̀ jẹ́ kí ọkùnrin èèyàn kó bẹ̀rẹ̀ sí ní sọjí. Bàbá yẹn ti sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kó sọ ni wípé kárò tọ́lẹ̀, ká má lè sọ, ká máa parọ́, ká kàn máa bú ọba, máa bú jòyè. Àwọn kan wà láàrin wa. Àánú ẹ̀yin abiyamọ tẹ̀ ń náwó, tẹ̀ ń dáwó fún wọn, àánú yín ló ṣe mí o. Àánú ẹ̀yin warrior tó yẹ kẹ́ lọ máa jà fún family yín, kẹ́ lọ máa jà fún àdúgbò yín, kẹ́ lọ máa jà, kẹ́ lọ máa jà bí bílẹ̀ ayé ń ṣe máa nítumọ̀, tẹ́ ń jà fún Yorùbá Nation, àánú yín ló ṣe mí o. Àánú àwọn ọmọ ọ̀tá tó fẹ́ tó wá dalẹ̀ Yorùbá láàmú, tó fẹ́ máa kọ́ sí wàhálà nínú struggle, àánú wọn ò ṣe mí. Àwọn kan wà, ọmọ ọ̀tá ni wọ́n. Ká lọ da ọjà rú, ká lọ kó ọjà, òun lọ́pọ̀lọpọ̀ ń ṣe. Èmi ò sí ń rú ẹ o. Ibi tó bá yẹ kí lọ́ọ̀yà ti ṣiṣẹ́ fún Yorùbá, ẹ jẹ́ kí lọ́ọ̀yà ṣiṣẹ́. Ibi tó bá yẹ kí àwọn ajìjàgbara kí wọ́n ti dìde kó ṣiṣẹ́ fún Yorùbá, ẹ jẹ́ káwọn ajìjàgbara, ẹ jẹ́ kí wọ́n ṣiṣẹ́. And àwọn ajìjàgbara wọn làwọn ò ṣiṣẹ́, ṣùgbọ́n ṣá, wọ́n ń béèrè pé document wo gangan ló wà lórí iṣẹ́ tẹ́ gbé láwọn lọ́wọ́ káwọn lọ ṣe. Wọn ò béèrè owó, wọn ò béèrè nǹkan kan. Ṣùgbọ́n ibo lẹ ti bá ọ̀rọ̀ Yorùbá dé? Ẹni ká lọ pariwo, ká lọ pariwo, ká lọ jà, ká lọ ṣègbà, ká lọ ṣàwo àláàlọ, but ibo lẹ bá dé? Ṣé ẹ̀yin àgbààgbà iṣẹ́ ti finú tánra yín? Bàbá Akíntóyè, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín, bàbá mi. Ṣé gbogbo àwọn tí wọ́n lọ dífà Yorùbá Nation tí wọ́n wá pè yín wípé kẹ́ wá lead, ṣé ẹ ti settle pẹ̀lú gbogbo wọn? Gbogbo wọn la ò rí mọ́, ẹ̀yin nìkan là ń rí sà. A fẹ́ rí àwọn ènìyàn tẹ́ ẹ dìjọ wà, tẹ́ ẹ dìjọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá yìí. Ẹ jẹ́ ká rí ojú àwọn tí ẹ dìjọ wà sà. Tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi ń sọ o, bàbá mi. Tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi ń sọ o. I'm not being disrespectful and I will never be disrespectful. Wọ́n ń jẹ́ kó yé mi wípé bàbá Akíntóyè, ohun tí màmá Onítìrí ṣe fún wọn yìí, bàbá Akíntóyè náà ti ṣerú ẹ̀ rí fún àwọn ènìyàn kan lórí struggle Yorùbá yìí. Ṣe rí, èmi ò ní kẹ́ má bú mi níbi tá a bá dé yìí. Ẹ bú mi, ẹ bú ìyá mi, èmi lè má bú yín o, torí pé ìdájọ́ Ọlọ́run ju tèèyàn lọ. But tó bá mú mi kọlù gírí, wàá rí ìjà Ọlọ́run. Ẹ lè sọ nǹkan tó wá wùn yín, ẹ jẹ́ kó ní kálukú sọ tinú ẹ̀ níbi tó dé yìí. Àwọn èèyàn wà tó jẹ́ intellectual, wọ́n ti play wọn as a fool lórí ọ̀rọ̀ Yorùbá struggle yìí. They are home, they are abroad. Okay, ẹ wọ ẹni tí wọ́n arrest láyétòrò. Tí ẹ ò bá tètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ẹni tí wọ́n arrest ní Kogi, the same thing á ṣẹlẹ̀, torí mò ń gbọ́ wípé wọ́n sọ pé owó ńlá ló fẹ́ gbà lórí ẹni yẹn, torí pé kí ni wọ́n ló lọ ya fọ́tò àwọn sójà lẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n ló pè wọ́n ní terrorist. Wọ́n nígbà tó dẹ̀ wádìí ẹ̀ lọ́tọ́, wádìí ẹ̀ bọ̀, wọ́n rí i pé agitator Yorùbá Nation ni. Ṣé ẹ̀ṣẹ̀ ni wípé àwọn òyìnbó ṣà ń ṣe kinní yìí tí ò dẹ̀ ní bí ogun? Ṣé ẹ̀ṣẹ̀ ni pé mo fẹ́ jórúkọ bàbá mi? Ṣé ẹ̀ṣẹ̀ ni pé mo fẹ́ dá dúró? Ṣé ẹ̀ṣẹ̀ ni pé ẹ fi mí sílẹ̀, ẹ jẹ́ kí n lọ? Ẹ̀ṣẹ̀ wo ló wà ń bẹ̀? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ súnmọ́ bí. Èmi ti sọ fún yín, tẹ́ bá fẹ́ kí kinní ṣe é ṣe, ọ̀nà wà tí àwọn ọmọ Ísírẹ́lì lò tó mú kí Fáráò yọ̀ǹda. Alágbára kì í fẹ́ yọ̀ǹda àwọn tó bá ti kó ní ìhámọ́. Agbára káká ni a fi ń gba aláìlágbára lọ́wọ́ alágbára tó ń fi agbára káká ní aláìlágbára tó fi ń ní lára. Agbára káká, agbára káká yẹn kì í ṣe pé mo lè jẹ̀ṣẹ́, mo lè yọ̀bọ̀n o. Tó bá gbébọn rìn títì, tó bá ká ẹ, wọ́n á rẹ́ òpó ẹ o. Tó bá gbé àdánù bíi Fúlàní, tó bá ká ẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, wọ́n á ròpù ẹ o. Agbára káká tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ẹ jẹ́ kí n là yín lọ́yẹ̀. Èmi ti ready pé kẹ́ bú mi, kẹ́ ṣe anything. Mo ti ready pé k'anybody reject mi, k'anybody denounce mi níbi tọ́rọ̀ dé yìí. Tọ́lọ́run ò bá ti reject mi, táwọn tèmi dẹ̀ ń gbádùn mi, tèmi náà dẹ̀ ń gbádùn wọn, ẹ gbàgbé òṣì, èmi á sọ̀rọ̀. Èṣù láàlú ògiri òkò.
Ó yàtọ̀ sí Sátánì. A ti wá àṣírí débẹ̀. Ẹ gbọ́ dáadáa, kò sí báǹkì tí èṣù ò sí ń bẹ̀. Kò sí chọ́ọ̀chì tó tóbi tó tóbi tó tóbi gidi gan tó ń ka 500,000, 150,000 tí pásítọ̀ bẹ̀ ò dábí ọgbọ́n. Ẹ gbọ́, ajé tẹ̀ ń wò yẹn gangan, tẹ bá débi tí òòṣà ajé wà, tẹ bá débi tí goddess of prosperity wà, ó ní èṣù lẹ́gbẹ̀ẹ́. Àwọn tó ń bọ̀ ṣún, ó ní èṣù lẹ́gbẹ̀ẹ́. Ẹ gbọ́ dáadáa, ẹ lọ wo àwọn tó ń kọ́lé tí wọ́n ń fi kinní kan sórí ilé yẹn, wọ́n á ní thunder proof. Ó ní nǹkan kan tó ní ṣe pẹ̀lú ó ṣe Ṣàngó, pẹ̀lú igi tí a pè ní igi ńlá. Gbogbo ìlú ló léṣù, gbogbo ìlú ló ní Ògún. Ògún dẹ̀ jura wọn lọ, èṣù jura wọn lọ. Ẹ gbọ́ dáadáa, Ọlọ́run ni Ọlọ́run lórí àtògún àti èṣù àti gbogbo ẹ̀. Ṣùgbọ́n ẹni mélòó ló ráyè àti tirẹ̀ ẹ̀ mọ́lé láti gba àwẹ̀? Àwẹ̀ orí íńtánẹ́ẹ̀tì làpọ̀lọpọ̀ ń gbà lẹ́ni, àwẹ̀ fake, àwẹ̀ ẹ̀rọ lọ̀pọ̀lọpọ̀ ń gbà. Ìwọ tó ń gbàwẹ̀, tó ń ronú, tó ń sáré káàkiri, ọ̀sà àṣẹ ẹ léṣe. Ẹ má jẹ́ àtọ́ra wa jẹ. Bẹ́ẹ̀ èèyàn bá lè gbàwẹ̀, tó bá lè gbàdúrà, Ọlọ́run ń gbọ́ àdúrà. Àwa ti tẹ̀sí ọwọ́ Ọlọ́run nínú àdúrà. Èmi ò mọ̀ bóyá wọ́n tẹ̀sí ẹ̀rí, torí pé wọ́n ò tẹ̀sí ẹ̀rí, má sọ pé lómi ò tẹ̀sí ẹ̀rí. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, àwọn màlẹ́kà kan ti wálé ayé tá a pè wọ́n ní irúmọlẹ̀ nílẹ̀ Yorùbá, tó jẹ́ pé ìlànà tí wọ́n fi sílẹ̀, ó gbàwẹ̀, ó gbàwẹ̀, tẹ́ ẹ bá tọ́, tẹ́ ẹ bá rìn, tẹ́ ẹ bá ta bó ti yẹ kẹ́ ẹ ta, inú aṣẹ́ láàrin àwọn ọ̀tá. Mr. Wálé Ẹ̀tánà, jẹ́ ń sọ̀rọ̀ síbi tí mo fẹ́, jẹ́ ń sọ̀rọ̀ síbi tí mo fẹ́. Ìwọ Wálé Ẹ̀tánà, ìwọ náà bọ́ síta, wá ṣe nǹkan tí Sunday Igboho ṣe, wá ṣe nǹkan tí Sunday Igboho ṣe. Pásítọ̀ Bánkọ́lé wọlé mọ́ yín lára, ó gba hundred of millions, hundred of thousands. Ẹ rí nǹkan. Ó yẹ kójú ti gbogbo ẹ̀yin tẹ̀ ń pera yín ní Yorùbá Nation yìí. Ó yẹ kójú tì yín. Àwọn èèyàn ń gbá yín, wọ́n ń gbá yín, wọ́n ń gbá yín lọ́la pé ẹ fẹ́ kílẹ̀ Yorùbá lójútùú, ẹ fẹ́ kílẹ̀ Yorùbá tùbà kó tùṣẹ. Ẹ ẹ̀dẹ̀ rórí. Ṣé n tẹ́ ń fowó ṣe ṣó ti wá fùnà? Ẹ lọ bèrè lọ́wọ́ gbogbo àwọn tẹ́ ẹ pè ní warrior. Ẹ lọ bèrè lọ́wọ́ gbogbo àwọn tẹ́ ẹ pè wípé yes o, wọ́n jẹ́ akọni fún yín lórí Yorùbá struggle. Ẹ lọ bèrè ìyà tó ń jẹ wọ́n. Ẹ lọ bèrè àwọn tó lọ sí Ọ̀yọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí, ó di alẹ́, wọn ò mọ ibi tó fẹ́ sùn. Ẹ̀yin aláìníròònú rádaràda yìí, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ burúkú síra wa o. Tẹ́ bá ń gbọ́ pé ó pọ̀ ńlẹ̀ bí yẹ̀pẹ̀, ẹrú kú yapa, òótọ́ ni. Kò sí kò sí ẹ. Tẹ́ bá múnú bí mi jù, ẹ jọ̀ọ́, ẹ bá mi sílò kínní yẹn. Tẹ́ bá múnú bí mi jù, ẹ ní rí mi mọ́ lórí Facebook. Àwọn tó máa bá ti ń jẹ́ ni màá lọ máa gbé wá. Tẹ́ ò bá jẹ́ kó rí yín pé pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ máa fi fún mi lésì, màá lọ bẹ̀rẹ̀ sí ní pé àwọn tó jẹ́ pé wọ́n á ba ojú yín jẹ́. Ẹ̀ ní tó bẹ́ẹ̀ kẹ́ pera yín ní Yorùbá Nation. Ẹ̀yin ẹlẹ́mìí èṣù tẹ́ fẹ́ máa tán àwọn èèyàn sí kú. Ẹlòmíà jókòó sínú yàrá ẹ̀, á máa lóhun Yorùbá Nation. Ṣé kí ni yẹn ò ṣe slow ni? Ṣé o wọ T-shirt, o gbé banner sínú yàrá ẹ, o ti wá di Yorùbá Nation náà nìyẹn, o ti gba Yorùbá Nation náà nìyẹn. Gbogbo ẹni tó struggle fún yín pátápátá lẹ jẹ́ kọ́ra dánwò. Bàbá Akíntóyè ṣe, orí tiẹ̀ he. Awólọ́wọ̀ ṣe, orí tiẹ̀ he. Màmá Onítìrí ṣe, orí tiẹ̀ he. Chief Sunday Igboho ṣe, orí tiẹ̀ he. Ìbà Gani Adams ṣe, orí tiẹ̀ he. Ẹ kàn fẹ́ kí everybody kan máa kó sínú wàhálà, máa kó sínú wàhálà, máa kó sínú wàhálà torí ọ̀rọ̀ Yorùbá Nation. Why? A dẹ̀ tún sọ fún yín pé ọ̀nà tẹ́ lè tọ̀ lélẹ́yìí, ọ̀nà wà lẹ̀ tẹ́ lè tọ̀. Irọ́ ni, ẹ̀ka gidi borí bíi pọ̀nmọ́ funfun. Ẹ̀yin amukun mẹ́kọ̀ọ́ yìí. Àwọn kan wà láàrin yín, mò ń sọ fún yín tipẹ́tipẹ́, mo tún tún sọ, wọ́n rán wọn wá láti wá scatter yín ni. Wọ́n rán wọn wá láti wá scatter yín. Wọ́n rán àwọn kan wá láti máa ṣe bíi mugun láàrin wa, kó máa sanwó ọmọgọ̀. Àwọn tó ń sanwó ọmọgọ̀ yìí, ọ̀tọ̀ làwọn tó ń sanwó ọmọgọ̀, ọ̀tọ̀ làwọn tó ń gba owó ọmọgọ̀. All these things, they are pre-planned. Wọ́n plan ra wọn sí yín láàrin. Wọ́n kó àwọn kan síbì kan pé káwọn kan jókòó síbẹ̀ kó máa gbowó.
Kọ́ máa tẹ̀ mọ́lẹ̀.